Gbólórin kan sọ̀tàn mọ́ nísìn. Tí olórin bá ti bẹ̀rẹ̀ nísìn, mo sọ pé tọ́gbọ́n olórin bá bẹ̀rẹ̀ tó bá fi máa kú wákàtí kan, ẹni tí ó tàjẹ́ tí ó náwó fún un ní ọkọ̀ ọmọ òun láàrin wákàtí kan kó tó sá lọ mọ́ lọ́wọ́. Ṣé ìgbà tó tún wá wò pé ẹni yóò gbé 1 million tó ń fẹ́ gbà lọ rẹ̀ lọ, ọ wá ń sọ̀tún orí ibú kan, ó tún wá gbowó rẹ̀ lọ, ó sì níyàwó, ó sì ní bùkátà tó fẹ́ gbọ́. Orúkọ tèmi ó máa jẹ́ Alhaji Afeez Adigun Oríyọmí, tí gbogbo yẹn máa ń pè ní Baby Wonder ní ayé ìgbà kan táwọn bàbá wa Barrister sì ń bẹ láyé. Nígbà tó Ọlọ́run ní pé kí nǹkan tó máa lọ síwájú sí i, ó di agbára ọmọ àbí agbára orin. Nǹkan tó wí wọ́n ní àlìjẹ̀nu ọmọ lèmọ́mù, torí lè lèmọ́mù ni a ti bí èmi, èmi kàn yà sílé olórin ni. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ náà tó bí mi, Ọ̀yọ́ sì nìran mi, Òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà. Ọ̀yọ́ náà ni mo gbé, ni mo ti ṣe gbogbo àwọn nǹkan tí Ọlọ́run gbé kí n lè ṣe láyé di èní tí mo sì ń bá yín sọ̀rọ̀. Wọ́n ń kéwú ńlé wa, mo kéwú lọ́yọ̀ọ́ níwọ̀nba. Iléèwé Ansarudeen Òkè Balógun ni mo ti kàwé lọ́yọ̀ọ́. Mo kúrò ńbẹ̀, mo gba iléèwé Ládìgbòlù Grammar School lọ lọ́yọ̀ọ́. Mo jáde ńbẹ̀ tó lóyìnbó ń pè ní school cert. Mo wá bẹ̀rẹ̀ ṣe orin pẹrẹwu. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, kó tó di pé mo bẹ̀rẹ̀ orin o, mo ti bẹ̀rẹ̀ orin látìgbà tí mo ti wà ní primary school ni o. Tá a máa kà ní ogúnlélógójì ọdún báyìí tá a ti wà lẹ́nu sí orin. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àrísí làríkà, àríkà bàbá rẹ̀ gùn. Orin kíkọ ò sínú à ń kọ́, ẹ̀bùn látọ̀dọ̀ náà ni. Gẹ́gẹ́ bí èmi ṣe ríro, ìyá tó bí mi ò fẹ́ bẹ́ẹ̀, àwọn tó bí mi gan, bàbá mi ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn méjèèjì wà lọ́dọ̀ Ọlọ́run, k'Ọlọ́run bá mi foríjì wọn. Ṣùgbọ́n àwọn bàbá wa kan wà ń gbà yẹn, wọ́n máa ń jí wéré. N tá ń pè ní ajíwéré, òun ni bóyá a fẹ́ sọdún àwẹ̀ tó ń bọ̀ báyìí, wọ́n wá sálùjọ, wọ́n máa jí àwọn èèyàn káàkiri, wọ́n máa jí bàbá, wọ́n máa jí àwọn máa jí onílé tàlejò. Tó bá wá ti ń ṣe kínní òun, ìlú tó máa ń lù máa ń múnú àwa dùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan múnú mi dùn. Ah, ìlú náà àkúbà náà ń pe ìlú yẹn, àkúbà yẹn wọ́n máa lù pátápátá, inú yẹn máa dùn. Ìyá àlù kan náà ní mẹ́mẹ́. Tá mo wá lọ wòran wọn, tí n bá ti wá lọ wòran wọn, kíní yẹn kan máa wá sí ọpọlọ mi ni pé ah, nǹkan yìí èmi náà lè máa ṣe é. Bàbá mi wá ní kinní kan tán fi ràn mí lọ́wọ́ ju pé wọ́n ní àwọn kíṣẹ́ẹ̀tì àwọn àgbàlagbà olórin ìgbà yẹn, Sàká Òjíǹdó ní Ẹ̀sàká, Látúnjí Yusuf, bàbá wa Haruna Ìṣọ̀lá, bàbá wa Àyìnlá Ọmọwúrà, oríṣiríṣiríṣi bẹ́ẹ̀, bàbá wa Tátàlù Àlàmú, bàbá wa Ipa Àkà, bàbá wa Alhaji Barrister. Àwọn orin wọn yẹn làwọn máa gbọ́. Tí wọ́n bá ṣe rẹ́kọ̀dù lẹ́nìí, ẹbí mi lálẹ́ máa gbé fún yín. So ìbẹ̀lẹ̀ bóyá ti bẹ̀rẹ̀. Èmi náà kàn wọ́n pé njọ́ kan ẹjẹ́ àwọn náà máa ṣàlùjọ ṣẹ̀kẹ̀rẹ̀ jọ bá a ṣe bẹ̀rẹ̀ náà nù. Nígbà wa bẹ̀rẹ̀, àwa rí i pé tá a bá ti fẹ́ lọ jí àwọn èèyàn lóru, àwọn èjì lóru táwọn èèyàn máa ń jíyàn, aago 10 láwọ̀ bẹ̀rẹ̀ tí títí aago 11 sí 12 á ti padà wọlé. Sẹ́ńpọ́n mi kí òun lójú àìsùn gbà bá a ṣe bẹ̀rẹ̀ náà nù, tọ́lọ́ fi wá pè ní ọ̀nà. Nígbà tó yá, mo tẹ̀síwájú láti máa ṣe nǹkan yẹn nílé ìwé mi ní primary school. Wọ́n á ń pè kíní kan ní tá a bá fẹ́ parí ìwé, tá a máa ń ṣe eré ìparí ọdún náà máa ń pè é nígbà yẹn, valedictory service. Eré ìparí ọdún yẹn, àwa ń lọ ní tíṣà mi kan bá sọ pé ibi wọ́n ti ẹ̀ máa ń kọrin ni, já kọ kí wọ́n náà wá kọrin fún wa. Mo ní mò ń kọ díẹ̀díẹ̀. Wọ́n bá to tébù ìjọ tó ń pè ní desk wa yẹn, àtòjọ, wọ́n gbé mi gorí ẹ̀, mo bá kọrin. Nígbà mo kọrin, rẹ́kọ̀d tí mo dẹ̀ níbẹ̀ náà ni pé èmi ni mo ti pawó jù nínú àwọn tó máa ń pa sẹ́wọ̀n kan máa ń fún wa lówó ń gbà wọn tá a kó jọ tí wọ́n sọ pé à ní táìmù àwọn báyìí o, níyì abáyìí àwọn báyìí àmọ́ ìtàn rí o. Àyàn Olúwa ṣeun pé Ọlọ́run fi mí hàn láti bẹ̀ láti 1979, 80, 79 láyé àwọn Bọ́lá Ìgè kankan gbà wọ́n.
Bẹ́ẹ̀ tí pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí dáadáa tó sálẹ̀ gangan 79 yẹn láti máa ń kọrin pé ẹ wá Awólọ́wọ̀ lójú sánmọ̀, ẹ wo kinní kan. So gbogbo ẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, á sọ dorin, á sọ di nǹkan míì. Ṣùgbọ́n pé mo wá start iṣẹ́ yìí dáadáa tí mo jókòó lórí iṣẹ́ yìí gangan, 1980 81, 1980 81 mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí fúlẹ̀ dé pé wọ́n ti mọ̀ wá, wọ́n á gbé aago orí àga jókòó, ẹ̀ ṣe kinní kan ṣàgò kan. Even though àwọn àgbàlagbà àjọ yẹn, tá a bá débi kan, tá a bá lọ kọrin, tá a bá ti sì bá àwọn àlè lórin kan, ara àwọn ẹ̀kọ́ tá a kọ́ nù. Èèyàn ń dédé jórúkọ, Ọlọ́run ló ń fún yàn lórúkọ. Ìgbà tẹ́yìn náà ń bọ̀ wáyé nísìn, ẹ sọ pé ẹ máa jẹ́ orúkọ tẹ́ ń jẹ́. Bí àgbàtẹ́ dáyé, bàbá yín àti yáyá kan rò pé ẹja sọ lóko báyìí, ẹnìkan wá ní ẹja fẹlẹ́ kún nígbà bá ní Kọ́lá, ẹnìkan wá dé, ó ní ẹ máa pè ní Oríyọmí. Oríyọmí yẹn, ó ní tó bí ẹ máa wò bóyá ìyá mi fẹ́ bímọ, ó wá ń rọbí. Bí àpàtó ń rọbí, bóyá ọmọ yẹn ń jà, ó ń fún ìyá yẹn ní kíní kan. And the end of the day, Ọlọ́run padà sọ pé kán gbóhùn ìyá, kán gbóhùn ọmọ. Ìyá rẹ̀ á wá kí á ní, "Ah, ọmọ mi yìí, Ọlọ́run mo dúpẹ́ o. Ah, ìmọ̀ kọ́ ọmọ yìí ò ní kú mọ́ mi nínú." Àwọn àgbàlagbà tó wọ́n á wí, wọ́n á ní àwọn lè ní Oríyọmí àbí Olúwa Rótìmí. Tó bá dáyé ńgbà míì, bóyá wọ́n fi abẹ gbé inú ìyá ẹ̀, àmì àtúntò pé, "Ah, Oríyọmí ni o, Ọlọ́run ló yọ o." Orúkọ nìyẹn. Agbára orin yẹn ó túmọ̀ sí pé wọ́n níbi táyé bá yé sí, kábàáyé yí síbẹ̀. Èmi Àfíìsì Àdìgún, mi ò fi ríra mi, ò lè fi sí gbéraga. Mi ò rí ibi tó rí yí sí tí mi ò lè yí síbẹ̀. Gbọ́ pé ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run. Lẹ́nìkan wá pé, ah, ó ní ṣe wá rọ̀ Ọlọ́run láti pé láti yà síbikíbi tó bá wù ọ́. Tó bá ní gbá yá ọ yà bẹ́ẹ̀, tó bá láwo yá ọ yà bẹ́ẹ̀. Ah, ìwọ ló yẹ ká máa pè ní agbára orin gangan ni ọ. Àkànṣe bí eré bí àwàdà pé agbára orin, àwọn èèyàn bá sọ di orúkọ. Agbára ọmọ, agbára nǹkan àní agbára orin. Èmi ò sì gbà pé agbára kankan bẹ ju agbára àdúrà lọ, torí ọmọ àfáà lèmi. Agbára àdúrà iná sọ di gbogbo nǹkan ẹ̀rí tán sọ dáhùn pé agbára orin, agbára ọmọ, àmọ́ lórí ẹ̀ náà ni pé agbára Ọlọ́run, agbára àdúrà. Nínú ọpẹ́ náà láti máa wà, torí pé ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn, mo sọ̀rọ̀ síwájú, mo ní bàbá mi máa ń ra àwọn késẹ́ẹ̀tì gan tí wọ́n máa ń pọ́, bó ti jẹ́ pé mi ò rí wọn rí. Ṣùgbọ́n bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister, ah, Ọlọ́run bá wa ṣe, bá wa tẹ̀lé fún wọn. Bàbá yẹn ṣe púpọ̀ nínú iṣẹ́ fújì tó pọ̀ gan, wọ́n ṣe púpọ̀ gan. Tí n bá ń gbórin bàbá yẹn, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Ní sáà máa gbé orin yẹn sí mẹ́mórì mi. Ń bọ̀ ya bàbá wa kan tó sẹ́yọ tí mò ń gbọ́ wọn àwọn dáadáa tú àwọn tán jẹ́pà máa ń jọ ṣe pé wọ́n ń jí sáàrì ní bíbá yìí, bàbá wo Ìpàkà. Nígbà bàbá wo Ìpàkà wa dé, ah, ìyá mi, ìyá mi, ẹ jọ̀wọ́, mo fẹ́ sọ̀tàn epo, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A máa gbọ́ orin bàbá yẹn, inú wọn máa dùn. Ìgbà tọ́lọ̀ tó máa ṣe, Alhaji Sule Àsànké, òun náà tún jọ Sule Èpo náà tún yọ. Ah, gbogbo àwọn nǹkan yìí wọ́n sì wá di pé inspiration yẹn wà ń wá. Bet pàtàkì jùlọ ni pé Alhaji àgbà, bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, nígbà tí mo wá ń láǹfààní láti máa kọrin bíi Barrister, mo tún láǹfààní láti wá wọn rí, tán dẹ̀ mọ̀ mí tí mo mọ̀ wọn, tó ṣàdúrà fún mi gan. Mo rí ẹ̀kọ́ kọ́ lára wọn pé èèyàn ń fojú pa ẹnìkankan rẹ tó rà mọ́lá. Àdúrà tí bàbá yẹn ṣe látijọ́ náà tó ti bẹ̀rẹ̀ sí ní gbàdé ní àárọ̀ àtàwọn tó bí mi, àdúrà náà bàjẹ́ o, ó ń tún dá sí ni. So àwọn tí mo lè sọ pé mo wò kọ́ ṣe tí mò ń gbọ́rọ̀ wọn gbà wọn, wọ́n pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ. Mélòó mo fẹ́ kà, mélòó mo fẹ́ kà? Ṣùgbọ́n pàtàkì jùlọ ni bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, bàbá wa Ìpàkà, torí Ìpàkà àwọn di n tí ń jẹ́ Ọ̀yọ́ State mú nígbà náà. Bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, àwọn di gbogbo tí ń jẹ́ tí ẹ bá sì wálé kò sí Ìbàdàn, Wọn tiẹ̀ fẹ́ mọ̀ pé ní ẹ̀kan bẹ ní sàlẹ̀ ń bí mọ́. Àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ti ní kí sàlẹ̀ ń bí náà ti dóko, sàlẹ̀ náà ti dó, ọ ti wà lókè. Ọlọ́run níjà wálẹ̀. Ẹ má jẹ́ nǹkan sàwáwù, bàbá kẹrú inú ẹrú ó bàjẹ́. Ẹ bàbá olóòtú, ẹ̀ mọ́ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí sí orin, ó dàbí àwọn agbábọ́ọ̀lù jọ̀hún. Ẹ gbọ́ dáadáa, tí n bá sì wò bẹ́ẹ̀ sí bá mi sọ̀rọ̀, ẹ ti mọ àwọn olórin wo, àwọn oní agbábọ́ọ̀lù wo lẹ mọ̀. Ẹ mọ̀ Samuel Ọ̀jẹ́bọ̀dé, ẹ gbọ́ Ṣẹ́gun Ọdẹ́gbàmí, ẹ gbọ́ Felix Owólabí, ẹ gbọ́ Mọ́dàlá Wàlábí. Báwọn bàbá yìí ṣiṣẹ́ tó nígbà náà, bí gbà yẹn ṣe mọ náà ṣe ṣiṣẹ́ mọ yẹn. Nígbà tó yá, àwọn kan dé, àwọn Kánú, àwọn Okocha, àwọn gbá, àwọn awo. Ẹ wá wo táwọn ọmọ yẹn ń ṣe nísìnyí, ní táwọn bàbá jóun ní ìgbà tán ní experience jọ, experience tí bàbá jóun ní ju táwọn ọmọ yìí lọ. Bẹ́ẹ̀ nígbà táwọn dé, ọjọ́ ìgbà tójú ti là. Bí ọ̀rọ̀ ṣe wá ṣe rí nìyẹn. Ni mo sọ pé tá a bá ka ẹrú, inú ẹrú ó bàjẹ́. Ẹni tọ́lọ́ ń bá kà yẹn bí iṣẹ́ yìí, òun nìkan ni kó máa dúpẹ́, torí àìró pọ̀ ń bẹ. Ṣùgbọ́n òun, mo dúpẹ́ kó kà mí yẹ o. Òun ni àwọn àgbàlagbà fi sọ́nù orin wọn pé wọ́n mọ̀ tí dáyé ti pẹ́ o, ẹ jọ̀wọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Balógun ẹrú bẹ́ẹ̀ sì dẹ́gbẹ̀rún ìwọ̀fà, ìtàn ni wọ́n yẹn o. Ohun tí a bá dà là ń béèrè, ìtàn kọ́ là fẹ́ jẹ́ o. Mo ti dáyé ti pẹ́, mo lẹ́gbẹ̀rún ìwọ̀fà, ìtàn ni. Nítorí bá wà dà láyé òní kókó kọ́lọ́mọdé ó bàjẹ́ fún gbogbo wa o. Ìdí nìyẹn tí mo sọ pé tá a bá ka ẹrú, èmi dúpẹ́ tèmi, kọ́lọ́ ń kà mí. Àti sàwáwù ni o, àti etí ọ̀sàwáwù ni, ẹ sáà jà fìlẹ̀, ẹ sáà bí mi dúpẹ́ tèmi. Rẹ́kọ̀dù tẹ béèrè yẹn, ó jáde ní 1995. 1995 kọ́ ló sì yẹ kó jáde, ṣùgbọ́n ìpèníjà nípa kò sí ẹni tó fẹ́ sponsor wa, kò sí ẹni tó fẹ́ máa lọ bí wọ́n tiẹ̀ sí ń ṣe é. Nígbà tó pé bí a wà yìí, local area ni. Mo wá ní àǹfààní láti mọ ẹnìkan, wọ́n ń pè ní orúkọ kan, kí n má dárúkọ ẹ̀. Ló bá wá bẹ́ẹ̀ sì wáyìí náà ni, ló bá ní ẹ ṣe record, orin bẹ tá a fẹ́ kọ̀ ẹ ní àwọn ká lọ lé record. Bàbá ṣe record yìí, mo ṣe record yìí pé wọ́n já wò mọ́ ni, wọ́n já wáyà mọ́ mi lẹ́nu ní studio ni. Nígbà tí ó lọ tẹ record, ló bá lọ tẹ record níbi àwọn oní dàdúbúlẹ̀ ẹnu ilé, bẹ́ẹ̀ ṣe ń gbé pa àkàlẹ́ mọ̀ kọ́tà tààrà àlàmú lẹ́mọ̀ gbégbá lẹ́mọ̀ gbáwo. Ìpèníjà àkọ́kọ́ lọ́wọ́ kọ́ sẹ̀ lórí yẹn 1995. Wọ́n ń pè record náà ní Solution. Ọmọ Nàìjíríà yìí, ká foríkorí, ká wá solution sọ̀rọ̀ wa. Epo wọn gògó, nǹkan léwó, ká wá solution sọ̀rọ̀ wa. Oúnjẹ mẹ́ta ò sí ó fáwa mẹ̀kúnnù, ká wá solution sọ̀rọ̀ wa. Ìwọ jù mí, èmi ò jù ọkọ là ń wí, ká wá solution sọ̀rọ̀ wa. Bí Nàìjíríà ò ṣe dára ní ẹjà ṣàpérò, ká wá solution sọ̀rọ̀ wa. Torí àwọn tó ń bọ̀ lẹ́yìn mi ò làdígún ṣe ń bẹ̀bẹ̀ o, nítorí ọjọ́ iwájú ní Máyégún ṣe ń sọ̀rọ̀ yìí pé ká fẹ́yìn sí ilẹ̀ dáadáa. Adigun solution mi rèé o. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ká sì fẹ́ra ẹni dénúdénú. Ànìkànjọpọ́n kò wúlò, ìwọ̀n ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ó ní fẹ́ràn ọmọlàkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀ sóun lò lè máa yé rojú. Sẹ́mu ẹ wá wà ti gbà yẹn, ẹ wá wo ni tí mo ti kọ láti 1995. Nígbà yẹn a sì sọ pé nǹkan ò tí ì da, àṣà àti ìdèbí à ń lọ. Ìsìn náà a ṣẹ̀ṣẹ̀ wá wípé a máa ṣe àmọ̀pá wọkọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú pé mo dúpẹ́ pọ́lọ́ nǹkan mi yẹn. Lẹ́yìn ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, bàbá wa kan mo tún fọkọ sí sàrà fún wọn. Wọ́n wá pé, "Ah, ọmọ yìí ó kọrin gidi, ah, nítorí ṣẹlẹ̀ tí ó ti ṣẹlẹ̀ Sunny Adé o, nǹkan kan gbà o, ń wà sponsor rẹ̀, ń tún mú ọ lọ studio."
Ẹni àkọ́kọ́ ẹ̀ náà.
Lẹ́yìn Solution yẹn, bàbá yẹn bá jáde, lọ́ba ní kí n ká lọ studio. A bá lọ studio lẹ́kọ̀ọ́. Èló náà ń gba adẹ́kà ń gbà yẹn? Bàbá Ọkọ̀ check fún wọn pé ká lọ ṣe. Bàbá wa yẹn náà, ọlọ́mọ bá nǹkan wọn jẹ́ mi tán bá wà. Bàbá yẹn bá sanwó. Nígbà wọn sanwó, bàbá bẹ̀rẹ̀ àtúnlọ record níbẹ̀, wọ́n ń pè yẹn ní Success. Nígbà Success náà jáde, àwí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kíní kan nǹkan èèyàn balance díẹ̀. Àtúnfọ̀ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ọwọ́ Master Key. Nígbà tó di Master Key, Master Key yẹn òun náà tún ń rá bàrà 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 bàrà. Ó tún yá, ó tún di èyí ṣe nọ́mbà. Bàbá wa Rasaki Àdìsá Piccolo, ọ̀nà àforíjì àwọn kọ́ right time tiwọn. Èyí ṣe nọ́mbà yẹn, òun ní ẹnìkan gbé jáde tí ó wà ní Èkó, Alhaji Gbadéyẹnká Records. Gbadéyẹnká Records wá gbé jáde, ó wá di pé nǹkan tí ẹ̀pá wọn ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti lajú sí i. Gbogbo tó yẹ ká mú wọ̀ tá a mú wọ̀ á mú wọ̀ kí ọwọ́ balance. Nígbà tí yẹn balance, Master Key tún wọ̀. Nígbà Master Key wọ̀, àwa ṣẹ̀ṣẹ̀ wá Alhaji Piccolo bá náà bá foríjì wọn, wọ́n wá pè mí pẹ̀lú ohun tọ́lọ̀ ń bọ̀ lẹ́bùn yìí, challenges ti pọ̀ jù. Wọ́n gbé mi lọ sí studio ìpè kí wọ́n ṣe Right Time. Ah, la hawla wala quwwata illa billah. Right Time yẹn wá jẹ́ kán mọ̀ pé yes, olórin lẹ́nu yìí, débi pé ọ̀tá gan jó Right Time pé ah. So ìpèníjà tá a wá ní látìgbà yẹn, ó dà pé nígbà yẹn kò tó pẹ́, èmi àti ẹnìkejì mi Alhaji Isawa Ẹ̀dá tó ṣe ìkan tó ń pè ní Sósó Méjì, àtúnjọ kọrin papọ̀ láti lè boost iṣẹ́ yìí náà ni. Ìyẹn náà tún move lọ́jà. Nígbà tó yá, tó ṣe Right Time láti ṣe refine solution. Ẹni pé solution àkọ́kọ́ mo ló ní problem, àwa refine ẹ̀, bá ti refine ẹ̀, òun náà tún da market rú. But challenges ta ní sí ni pé àwọn iṣẹ́ yìí, tá a bá ní ká máa kà ní méjì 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 méjì, ó yẹ ká ti ṣe record tó, ó ti yẹ ká ti ṣe record tó 50. Ṣùgbọ́n problem ta ni pé ẹ̀yin náà mọ̀ ń pẹ́ táwọn olórin bá ṣe record ní ìsìn, wàhálà tó bá ṣe ìgbà kan tó bá sásùn, ọjọ́ méjì ọjọ́ mẹ́ta wọn ti dànù. Kí ló fi ń dànù ni pé àwọn ọmọ ní hip hop yẹn ti kó bá ṣe díẹ̀, but àwọn orí íńtánẹ́ẹ̀tì tá a wà nísìnyí, ó ti jẹ́ kí iṣẹ́ yẹn ṣe kí ni kò ní àwọn kílẹ̀ gan wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tí a bá ti ju nǹkan síta nísìnyí, orí wọn á lọ orí YouTube, wọn á yọ ọ́, wọn á sì gbá, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ kí n fún yín, instead of kan lọ rà. Bẹ̀tẹ̀ a dúpẹ́ pé olórin náà ti ń gba owó látòrí atẹ́gùn o, because bí sẹ̀rẹ̀ bá ṣe lọ sí ni wọ́n á sì máa drop sórí sínú àkáǹtì ẹ̀ sí. Ẹ má tiẹ̀ jẹ́ sọ yẹn, bẹ̀tì àdúpẹ́ lọ́dọ̀ náà. Ìpèníjà tó wáyé ni pé àwọn piracy iná àvẹ́tà àwọn púpọ̀ púpọ̀ nù olórin. Ẹ mọ̀ wo time kan, bàbá wa Barrister Wasiu Ayinde, tó bá fẹ́ jáde, àmọ́ lọ wọ́n àwọn èèyàn lọ tò, ọdún mọ̀ ti fẹ́ parí, ilé àmọ́ ń bọ̀, àyè mọ̀ ń bọ̀, ẹ Barrister fẹ́ jáde, Kollington fẹ́ jáde, wọn àbá tó fẹ́ jáde o, wọ́n lọ sanwó lẹ̀ fún record wọn ni. Bẹ́ẹ̀ ní ìsìn tó bá kọrin, tó bá wọ́n tó bá fẹ́ràn Alhaji Wasiu Ayinde, lọ ra kíṣẹ́ tiẹ̀ máa gbọ́ ni. Wọ́n ti ẹbí mo gbọ́ Wasiu Ayinde kan lánàá, nǹkan náà mo tó ń gbọ́ lónìí náà, kíní kan. Bẹ́ẹ̀ àlùbáríkà tá a fà ń bẹ lẹ́nu pé kọ́lọ́ mọ́ yọkùn lọ́rọ̀ wa. Inú orin àfíìsì kan náà lọ wà. Báwo làfíìsì kọrin yẹn ni pé ohun tọ́lọ́hún ó ṣe o kò fi ẹnì kọ̀ọ̀kan, ohun tọ́lọ́hún ó ṣe kò fi ẹnìkan, ayé lè máa pẹ̀gàn, ayé lè máa bínú, ayé lè máa béèrè, ayé lè máa tọpinpin, àmọ́ ohun tọ́lọ́hún ó ṣe kò fi ẹnì kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tí mo wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní ká sáré ká sàn, ká dẹ̀ pọ̀ sísìn ká sàn. Ọlọ́run yìí òun ló mẹni tí ó ṣe kíni tí ó fi ọ̀sán lé lọ́wọ́. Nínú iṣẹ́ music yìí, ibi tí mo wà, ìlú ògo ni, ìlú ọlá ni, ìlú ọlà ni, ìlú ọ̀làjú ni, ìlú àlùbáríkà dẹ̀ ni. Bí Ọ̀yọ́ ṣe mọ́ àti bí Ọ̀yọ́ ṣe tó ìlà wa tá a wà mẹ́rin náà ṣe rí. Àwa dúpẹ́ pé látijọ́ náà, ọ̀rọ̀ wo ò sú wọn, èdè wo ò sú wọn, ohùn wo ò sú wọn, ìṣe wo ò sú wọn.
Ìlú wo sú wọn jó. So táwọn kan bá wà ní Èkó bíi ọmọ Nàìjíríà míì, bóyá ń gbowó oṣù lọ́yọ̀ọ́, à ń gbowó oṣù Nàìjíríà, bóyá oṣù yẹn wà wọ́n 300,000. Wọ́n wá wò pé àwọn ẹgbẹ́ mi máa ń bẹ ní London, àwọn ẹgbẹ́ mi ń bẹ ní Amẹ́ríkà, jẹ́ kí èmi náà tíra kí èmi náà máa lọ. Wọ́n wá ń gbowó yẹn jọ, wọ́n lọ fi ṣe visa. Ọlọ́run pé kán mú kán fún visa, wọ́n wá dé lóyìnbó. Ìtòrò ní Nàìjíríà ní pé wọ́n ń sáwó lu òyìnbó. Wọ́n wá dé lóyìnbó tó wá rí pé àti kí n máa manage 300,000 mi àsọ pé tó fi wá fi fìtìnà ti ba tóun ṣeun inú fi jẹ́ pé tó bá pé èèyàn ní kéèyàn já fún. Ẹ gbọ́n mi yé, tí n bá fẹ́ lọ ìlú èbó ní ìsìn mo lọ, tí n bá fẹ́ lọ ìlú èbó mo lọ kọrin bẹ̀, mo wálé mi ni. Ibi tí mo lọ́mọ sí, tí mo níyàwó sí, tí mo lẹ́bí sí, tí mo lára sí. Kí ló bá àwọn Alhaji Wasiu Ayinde tọ́jú bàbá wa tán lọ tó kó bẹ̀ kan sùn bẹ̀? Kí ló bá àwọn Alhaji Barrister kan tó kú láyé tán fi sùn bẹ̀ kan sọ pé àwọn sọmọ Nàìjíríà mọ́? Ibi báyìí lówó wà, ibi báyìí lajẹ wà, ọ̀dọ̀ wa ibi báyìí lajẹ wà. Bó bá ṣe ṣe ẹ̀ tó, tó bá ṣe kóòtù kóòtù rẹ ń lọ sí lè gbádùn ayé ẹ̀. Ṣùgbọ́n problem kan tó tún wà ní pé mo fẹ́ kọ́lé mi bíi ti lágbájá, àdánwò ni. Ntọ́lọ́n bá ti ṣe fún ọjọ́ tí Ọlọ́run, wọ́n ń gun mọ́tò láyé, mo bá ń gun mọ́tò láyé, wọ́n ń kọ́lé láyé, mo bá ń kọ́lé láyé, wọ́n ń láya, mo bá ń láya, wọ́n mo bá ń bímọ, wọ́n ń lọ ìlú ìbò mo lọ, wọ́n ń lọ Mọ́kà mo lọ, ní gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹ dákun, gbogbo yòókù kí ló kù? Bá a sì wá kójọ tó náà, èwo lè wá gbọ́ pé gbà wá kójọ ò tí wá gbà tí wá fẹ́ kú láyé, ó ní gbogbo tí mo kójọ yìí ó, ẹ bá mi kó inú sàárè mi mọ̀ ń lọ lò lọ́hùn. So ní problem ta ní, ibi èèyàn bá ti wà, tọ́lò èèyàn bá ti wà ń bẹ́ẹ̀, ibẹ̀ ni gbogbo bí ọrọ̀ ajé yẹn wà. Ní tèmi o, Ọ̀yọ́ tẹ́ mi lọ́rùn, mo sì dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí n regret pé mo jọ́ ọmọ Ọ̀yọ́. Àánú Ọlọ́run sì ń bá mi gbé. Mo lè dúpẹ́ lọ́dọ̀ àwọn tó jọ́ ọmọ Ọ̀yọ́ náà, tó jẹ́ lọ́mọ Ọ̀yọ́ káàkiri àyè gbáyé, wọn ò jẹ́ kọ́rọ̀ owó sú àwọn tí wọ́n náà ò ní sú Ọlọ́run, Ọlọ́run sì ní bá nǹkan wọn jẹ́. So mo dúpẹ́. Èmi ò, èèyàn bá wà lé Kàfàǹṣà kó wà ń gbà ọ̀gá ní Kàfàǹṣà, ọ̀gá lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ tún wá ní bàbá bàbá tún wá níyà kí wọ́n á lóde tá a máa sọ pé yóò ṣe bí ẹrú o. Ẹni ẹnìkan lọ́wọ́ kọ́ sọ bẹ́ẹ̀ pé jà ló mú fújì lọ sókè. Ẹ Eric, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ìṣẹ́bọ̀ sóògùn bá a ṣe páàrí là ń rí. Èèyàn méjì lè jà, ẹnìkan nìjà gbé, ẹnìkan nìjà gbé fún. Ní tèmi o, èmi ò nífẹ̀ẹ́ sí jà. Iṣẹ́ ẹ̀ ni kó o mójútó, iṣẹ́ ẹ̀ nìjà ẹ. Ẹ tí n bá ní sí ọ̀rọ̀ gbọ́ olóòtú, ẹ sọ̀rọ̀ ọ̀gá wa Ṣínà Àkànní, ẹni wọ́n ní àwọn náà fẹ́ ṣe kínní, ààrẹ ni wọ́n ń pè wọ́n tipẹ́tipẹ́.
Wọn l'Alhaji Wasiu Ayinde kì í pa wọn bẹ́ẹ̀.
Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, àwọn náà jọ wà pẹ̀lú Alhaji Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde pa wọn bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde àti Alhaji Ṣínà Àkànní, Eric, mo sọ àwọn aṣíwájú wa nìyẹn. Ọmọ èsì bá pèlè ìyá, kò yí bá pèlè ìyá ẹ̀ kò sì sọdá láàrin ara wọn yẹn. Àyè Alhaji Wasiu Ayinde ọ̀tọ̀, àyè Alhaji Ṣínà ọ̀tọ̀, wọ́n jọ wá wà níbi tán jọ wà. Ìkátà wo èyí tí sọ bó ń kálukú ṣe rí o. Àìwá fẹ́ gbà fúnra wa yẹn ìṣòro o. Ẹni Alhaji Ṣínà sọ yìí pé, Ṣínà Àkànní sọ yìí pé Alhaji Wasiu Ayinde fẹ́ pe àwọn láàrẹ, àbí kí wọ́n bí wọ́n pé kí ló dé tẹ́ ìfífẹ́ pè mí láàrẹ Alhaji. Alhaji náà sọ pé tó n tí n fẹ́ pè é láàrẹ rèé o, ṣùgbọ́n mi ò mọ nǹkan kan pé eléyìí o. Àwọn náà mọ tí lórí tí wọ́n fi pera wọn ní ààrẹ àti àtàrẹ àti King of Fuji. Ọlọ́mọdé ọba jẹ níbi wọn kálukú ti wà náà ní ti ń sọba. Ilé ayé la bá, ilé ayé la bá. Ọmọdé rọpò, àgbà náà rọpò, àwọ̀ kan yìí jù kan lọ. Ṣùgbọ́n tẹ́rí tèmi ni pé á bi àwọn fáǹsì wa kán sá jọ̀ọ́, kán jọ̀ọ́, kán tún jọ̀ọ́, kán jẹ́ kí gbogbo ọmọ dáa. Èmi ò nígbàgbọ́ ń bíi pé Ká máa jà ló lè mú lọ síwájú wa. Ṣé ẹ̀rọ Ọ̀yọ́ tá àti Ọ̀yọ́ tèmi táwa àti ẹ̀gbẹ́ tèmi bẹ́ẹ̀sì yìí o, àwọn ọ̀gbàgbọ́ ń gbé ìjà. Ọ̀yọ́ ẹni tó bá nílò lórí lọ́la lórí lọ́tùnla kí wàá láwọn jà fún. Mo rí bọ̀dà Kọ́lá lánàá, mo rí bọ̀dà Déndé ní àná. Tó bá tún dọ̀la tí gbajúmọ̀ Ọ̀yọ́ bá tún ṣènáwó, Déndé àti Kọ́lá tó orí iná lẹ́yìn tó bá pàdé ń bẹ́ẹ̀. Nígbà bá wa bára wa jàjà kú dórógbó náà ní ìsìn, wọn wà mọ̀ fi alẹ́ wọn mọ̀ wọ̀nà. Ẹ dákun, ẹ sọ bí tó ti ń jà ní ìsìn. Nígbà kan a máa ń fààyè lẹ̀ búra wa, tá a fààyè lẹ̀, tá a kọrin, tá a búra wa gan fáàdé àbí ń ṣe. Ẹ dákun, ẹ mú lórin tí ó kọrin wákàtí kan wá tí ò ní mọ́ retí owó. Ẹ mú olórin náà wá ipe wákàtí kan o. Èmi ti wà ní pati Alhaji Wasiu Ayinde rí tí ẹ ti kọ orin láti 1 òru, tí ẹ sì kọrin di 3 òru, tí ẹni ẹ má náwó fún mi o. Mo ti wà ní pati Alhaji Rasidi Ayinde rí, ẹni tẹ́mi gbá fún táwọn tẹ̀lé nù. Balaji Rasidi Ayinde ṣe wà wọn, wọ́n ti sọ pé mo fẹ́ kọrin o, wákàtí 2 ẹ má náwó fún mi o. Àwọn náà ṣe rí dáadáa, wọ́n ṣe wákàtí 3 rí o, wọ́n ní ẹ má náwó fún mi o, mo fẹ́ kọrin o. Ẹni rẹ bá wò ó náà wọ́ ariwo lọ. Rasidi Ayinde mo gbóhùn tó dùn dé, ariwo lọ. Nígbà yẹn à ń proof ara wa ní. Nísìnyí ayé ti dayé ọ̀làjú. Níta fi ń kọ nígbà kan, à ń lo 7, 8 hours, 10 hours. Màá dẹ̀ sọ fún yín, tó lórí bá máa bẹ̀rẹ̀ nígbà kan, nígbà tí ojú ń là bọ̀, olórí ọbẹ̀rẹ̀ ní aago 1 ọ̀sán, wọ́n ní àdúrà fẹ́ ká ilá. Tá bá dúró, tá bá ti kírun tán, á tún bẹ̀rẹ̀. Tó bá di 4 wọn aláwọ̀ fẹ́ kírun, á tún stop, á tún bẹ̀rẹ̀. Ẹ wá wo 1 láti 1 tá a bá ti bẹ̀rẹ̀ eré, á parí eré ọ̀sán yẹn ní nǹkan bíi 8:39. Tọ́ba pé ibi àti ṣeré ọ̀sán yẹn náà, wọ́n á sọ pé àwọn ará Èkó kan ń bọ̀ o, kíní kankan wá àwọn aṣọ ẹ̀ tún ṣeré alẹ́ fún wa o. Á tún wá sinmi wákàtí kan. Á ní 8:39 tá a bẹ̀rẹ̀ ẹ̀rín o, á sinmi di 10 10 láti wá bẹ̀rẹ̀ eré alẹ́. Á wàá ṣeré alẹ́ òun aago 5 6 àárọ̀. Nígbà wọn kí là ń ṣe? À ń ṣiṣẹ́ ni, kò sówó ń bẹ̀. Ń gbọ́dọ̀ pé tó wá láti Èkó àfẹ́kọ́ mọ̀ pààrọ̀ náà ń kọrin, á kàn máa fò kí á máa ṣe gbá, máa ṣàwọ̀, á máa sọ̀tún oríṣiríṣi. Ẹni gbọ́dọ̀ nìkan sọ̀tàn mọ́ ní ẹ̀sìn. Tí olórin bá ti bẹ̀rẹ̀ ní ìsìn, mo sọ pé tọ́mọ́ olórin bá bẹ̀rẹ̀ ní tó bá fi máa kú wákàtí kan, ẹni tí ó tàjẹ́ tì tí ó náwó fún un ní ọkọ̀ ọmọ òun láàrin wákàtí kan kó tó sá lọ mọ́ lọ́wọ́. Ṣé ìgbà tó tún wá wò pé ẹni yóò gbé 1 million tó ń fẹ́ gbà lọ rẹ̀ lọ, ọ wá ń sọ̀tún orí ibú kan, ó tún wá gbowó rẹ̀ lọ, ó sì níyàwó, ó sì ní bùkátà fẹ́ gbọ́. Nígbà yẹn ni gbogbo àǹfààní ràdàràdà lẹ̀. Mo sọ pé àyè ìjà, àwọn èèyàn fẹ́ gbọ́jà àbí sígbà bọ́tà ó kójú bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé àgúnlá kọ́ ló pè ní èmi àti wọn ajá ní ìsìnmọ́ wá rí mọ́ ní bọ́tà kókó jù bẹ́ẹ̀ lọ àgúnlá. Olórin sì kọrin rẹ̀ tipẹ́tipẹ́. Àmẹ́yìn tí èmi àti ìjọ níjà, èmi làfi sì tún bá wí. Ní tèmi o, kò ṣeé ṣe kó mọ́ ṣẹlẹ̀. Mo sọ pé tọmọdé bá rọpọ̀n yóò lọ́nà tó bàbá. Láàrin Alhaji Pasuma Táyé, Alhaji Taye Currency, èmi ò rò pé nǹkan tí mi lè sọ ń pa ẹ̀ ní fújì làjọ ń kọ, ṣùgbọ́n fújì ní tí fújì mọ̀ kó ní mọ̀ pọ̀ gan. Àwọn kọrin bíi Wasiu Ayinde, fújì ni. Àwọn kọrin bíi Paso, fújì ni. Àwọn kọrin bíi Saheed Òṣùpá, fújì ni. Àwọn kọrin bíi Rẹ̀mí Àlùkò, fújì ni. Àwọn kọrin bíi Atayẹwẹ́, fújì ni. Àwọn kọrin bíi Rasidi Ayinde, fújì ni. Àwọn kọrin bíi Àfíìsì Àdìgún, fújì ni. Ṣùgbọ́n fújì tó ń kálukú wá gbé lọ́yẹn, ó ń kálukú mọ ta lọ̀gá, ta làgbà, ta ní ojú mi lọ, ta ní òtó mi. Àwọn fáǹsì ní wàá sọ pé ìwọ náà alágbájá sí mọ́, ìwọ náà ti tó dá dúró jẹ́. Yíbò èsì bẹ́ẹ̀. Yíbò jẹ́ thousandaire, wọ́n wá ní ọmọọṣẹ́, ọmọọṣẹ́ wá di mílíọ̀nìyà. Ọmọọṣẹ́ tó di mílíọ̀nìyà yẹn, ọ̀gá náà ní ọmọ ṣe fún ọ̀gá rẹ̀. Ó ti ní owó, ti lọ́lá ju ọ̀gá ẹ̀ lọ, síbẹ̀síbẹ̀ ńkọ́ yóò mọ̀ sí ẹ̀sà ẹ̀sà ni. Bẹ́ẹ̀ tí nílẹ̀ Yorùbá ń bì, àwọn fáǹsì wọ́n sọ pé wà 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 yóò kálukú ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ìwọ náà ti tó sọ pé kílẹ̀ ní kó ṣe fún ọ, Òun ló jẹ́ pé èmi ò rọ àwọn fans wa kán jọ, kán jẹ́ ká máa bá pẹ̀lẹ́kùtù wa lọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Èmi o, ọ̀rọ̀ àìtáyé Currency ní Pàṣú ní èmi ọ̀mọ́ ń pẹ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run sì bá wọn tún ṣe ní tí bá ń bàjẹ́ ń bẹ̀. Ọlọ́run ó bá wa yanjú ẹ̀. Àkọ́kọ́ náà, lórí nǹkan tẹ́ sọ, gẹ́gẹ́ bí ọmọ èkìtì mi, ẹ dákun, bí n bá ṣe sọ kán má sì mí gbọ́. Bàbá wa in general ní Alhaji Kollington Àyìnlá, bàbá wa ní Alhaji Wasiu Ayinde. Tí àwọn bàbá méjèèjì yẹn, bàbá bàbá l'Alhaji Kollington Àyìnlá, bàbá ni Alhaji Wasiu Ayinde, àbí? Àwọn kan náà bẹ tán ju Alhaji Wasiu Ayinde lọ ní Fuji music industry. Àwọn èèyàn lábẹ́ kan jí sọ̀rọ̀ yẹn. Ẹgbọ́n tí wọ́n sọ sà, kí ni irú èmi Àfíìsì Àdìgún fẹ́ sọ ńbẹ̀? Àkọ́kọ́, ọ̀rọ̀ tó ta kókó ni wọ́n ní ọba ránṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òsè má jẹ́ odò ọba òsè kínní. Ìyá mi kú, mo bá yín ṣe, àbí? Ìyá tí yín kú, ó kù díẹ̀ káàtó. Ìdí tó fi kù díẹ̀ káàtó, mi ò mọ̀. Ṣé Alhaji Kollington ni wàá sọ pé wọ́n ṣe ní tí ọ̀dà ni, àbáláàjì Wasiu Ayinde ni kí n sọ pé wọ́n ṣe dáadáa? Tẹ bá Alhaji Kollington, bóyá wọ́n sọ bóyá nínú interview wọn kan tí mi gbọ́ wípé Alhaji Wasiu Ayinde, wọ́n sọ fún àwọn pé ìyá àwọn kú, àbí? Mo rò pé yìí náà ti gbọ́ tèmi gbọ́ nù o, torí jẹ́rìí ayé ni jẹ́rìí àlèkè àmọ́. Ẹlẹ́ẹ̀kejì, èmi rò ní dédé ọmọ eke mi wípé bàbá bàbá gbọ́dọ̀ kó gbogbo nǹkan ṣe kíni mọ́ra. Bálá wọ́n ní bọ́mọ eke bá ń ṣe bí ọmọ eke, àgbà ní láti ṣe kíni bí àgbà kò gbá inú mi o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá wa Alhaji Kollington Àyìnlá ní ìsìn pé Wàsíù, oríire ọ̀dà, ìyá tó kú yìí tó ń pè ìyá rẹ̀ ìyàwó mi ni, sọ ẹ̀kọ́ ọmọ ránṣẹ́ sí mi. At the same time, tá a bá tún wò ẹni tí nǹkan dé bá, ó possible kí láàká rẹ̀ ọmọ mọ̀ tó fẹ́ yà sí. Ẹlẹ́ẹ̀kejì, ní tó ṣẹlẹ̀ yẹn, a tún lè rò pé ó yẹ kí Alhaji Wasiu Ayinde ó sọ pé bàbá mi, ìyàwó rẹ o, ó ti papòdà o. Ṣé ẹ̀rọ méjèèjì yẹn, ó wà lọ́dọ̀ Ọlọ́run, kò wá gbẹ, èmi ò lè dá sí i. Àwọn mo náà kan bẹ tó tún ju Alhaji Wasiu Ayinde lọ ní music industry, tó jẹ́ Fuji music industry, tọ́nà òkú wọn ní orúkọ tó Alhaji Wasiu Ayinde. Àwọn èèyàn náà làwa náà máa dọ́gbọ́n pé ẹ dákun, ẹ bá wa wọ́n náà. Irú bàbá wa nísìn, Wàídí Àkàngbé, wọ́n wà ń bẹ̀. Bàbá wa lọ́fà ṣiṣẹ́ Agége, wọ́n wà ń bẹ̀. Bàbá wa Fáńsì Ayé Àlàmú, wọ́n wà ń bẹ̀. Gbogbo àwọn yẹn, á pè wọ́n, á bẹ̀ wọ́n. To me, irú Alhaji Razi Àyìndé Ìbàdàn nísìn, Alhaji Taju, Alhaji Ala System, èmi láǹfààní láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n bí táwọn bá ti ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé àwọn bàbá yẹn, ẹ̀ ṣáàjì káwa máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó tọ́ mọ́ kí àwa náà fẹ́ kí àwọn ọmọlẹ́yìn wọn kún wa lé, a ò gbọ́dọ̀ wá gùn wọn gàràgàrà. Tá a bá wò pé Ọlọ́run ti ṣe nǹkan fáwa náà, a fẹ́ mọ gùn gàràgàrà. Yorùbá sọ pé kò sẹ́ni tọ́lọ̀ wọ́n ṣe fún un. Ṣùgbọ́n láàrin bàbá yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Àfíìsì Àdìgún o, inú mi ò dùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín yẹn, gẹ́gẹ́ bíi pé iwájú tá à ń wò, kò yẹ kí iwájú yẹn máa ṣèkì. Tó bá dára fún mi, Àdìgún Àfíìsì, kó yẹ mí, kó yẹ bàbá mi, kó yẹ̀gbọ́n àtàbúrò mi, kíyàwó mi mọ́ rẹ́yìn láwùjọ. Ẹgbọ́n ní tí mo kàn mo ní, tó bá dára fún mi, Àdìgún Àfíìsì, kó yẹ mí, kó yẹ bàbá mi, kó yẹ̀gbọ́n àtàbúrò mi, kíyàwó mi mọ́ ṣe darí kù sí Kémi gangan mọ́ rẹ̀ yìn láwùjọ. Nígbà tí ọlọ́mọdé rẹ̀ yìn láwùjọ, wọ́n sì yẹn ń darí pò sí. Ẹbí rẹ̀ bí ọmọ jẹ́ ẹyẹ rẹ̀ bí olórin yẹn. Ẹ má jẹ́ ìyá bẹ́ẹ̀. Èmi ní ọmọ Barrister Àyìndé tó dìkọ ni mí. Barrister kó Barrister òkú ọmọ ẹ̀ ni mí. Gbogbo tí Barrister sì fi lẹ̀ làwọn wo làwọn Wàsíù Àyìndé, àbí torí pé tó bá máa wí wá ní Wàsíù Àyìndé Barrister, kó tó di Wàsíù Àyìndé K1, Wàsíù Àyìndé tàlàsó kinní kan. Gbogbo wa tá èmi o sẹ́ẹ̀rí ibi tá a tò sí nìyẹn. Bá a ti wá tò sí bẹ́ẹ̀ o, mélòó lẹbi mọ̀ nú ẹbí gan? Ẹbí tẹ̀yìn ní mélòó lẹ mọ̀ nú ẹbí yín tẹ́ ẹ mọ̀ gan? Ẹbí mọ̀, àbúrò yín bímọ, ẹ̀gbọ́n yín bímọ, sí gbogbo ọmọ táàbúrò yín bí tẹ̀gbọ́n yín bí lẹ wá dá mọ̀? Ṣùgbọ́n kálukú rẹ̀ lọ́mọ tó pọ́n lẹ́bí ohun kálukú ní ọlọ́ mójútó sẹ́ rẹ̀. Èmi lẹ́bí kinní kan, èmi lẹ́bí tàmọ̀dù kan. Ẹbí ọmọ tó bá ń ṣẹbí ọmọ ṣẹbí àlọ́ lọ́mọdé ọba jẹ sẹ́ni gbogbo àwọn nǹkan yẹn, àwọn àgbàlagbà náà là á bẹ̀ kí wọ́n òun kálukú lè pe rẹ̀ lẹ́bí. Ẹwù náà bá débẹ̀, ẹwù náà bá débẹ̀ wípé èmi náà ń kọ́ lẹ́bí Barrister, mò ń jẹ́ bí Barrister. Èmi mò ń jẹ́ bí Baby Wonder náà ń sàkàfúnláì. Baby Wonder náà ń pè mí, Baby Wonder náà ń pè mí o. Ǹgbọ́n yá dáadọ́ nǹkan mo ní ọmọ bàbá Fàtàláì, ọmọ bàbá Fàtàláì sá, èmi náà bàbá Fàtàláì sá orí méjì àbí ẹwù ní ẹwù ni mo fi sọ ọmọ bàbá, mo ń kọrin Barrister àbí. Nígbà ọ̀ya mo gbé tì ó di Wàsíù Àyìndé style, mo bọ́ Wàsíù Àyìndé style sọ ọmọ Wàsíù Àyìndé náà tó kọ́ tí wọ́n wá lè mi lẹ́bi Wàsíù Àyìndé, ẹ wá wà dùn, ẹ wá wà dùn, ẹ wá dùn ẹbí tí ń bọ̀ sẹ̀fí aláwọ̀ sọ pé òun lẹ́bi ẹnìkan bí ẹ wà lábẹ́òkúta, ẹ wá wòlé tọ́lọ̀ sí wọn kálukú wọn. Èmi ò ẹbí tèmi náà lẹ́bí mi, ẹbí mi ṣe dáhùn tá a jọ ń bẹ lọ́yọ̀ọ́ yìí náà lẹ́bí ara wa. Èmi ò lẹ́bí kankan, ẹbí tèmi tá a jọ àlẹ́ iṣẹ́ mi yìí kò sáà mọ̀ ti bàjẹ́, ẹbí mi nù. Bọ̀dá mi kan bẹ, wọ́n ń pè wọ́n ní Bọ̀dá Kọ́lálì. Wọ́n jìnnà níbi iṣẹ́ yìí, wọ́n lè sọ díẹ̀ nípa mi, àná rẹ̀ mú mi rìn díẹ̀. Ọjọ́ kan mo wà lẹ́kọ̀ọ́, ìgbà máa wà lẹ́kọ̀ọ́, wọ́n wà náà fẹ́ ṣe pátí kan, Saheed Òṣùpá tí ló èbó bọ̀ ni. Èmi wà ní òtẹ́ yẹn, nínú òtẹ́ yẹn gbà yẹn. Bí Saheed Òṣùpá ṣe dé, àwọn yẹn ti rọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Ẹni ẹni ń bọ̀ láti lu èbù tí ọba wa dé máa wà nǹkan yóò dé bí aago 1 òru. Sẹ́yìngbà tí máa yọjú níbi báńkó ní hòtẹ́ẹ̀lì tí mo wà lókè yẹn, ní kí ló kọ hòtẹ́ẹ̀lì yẹn náà, Ayọ̀kúnnú, Ayọ̀kúnnú, láàyè láàyè láàyè, mo ti rí èrò bí omi. Nígbà wa di àárọ̀ ọjọ́ kejì, ìdùnnú tí mo rí ń jọ yẹn pé sẹ́nìkan náà pé pọ̀ báyìí tí ọba wa dé ńkọ́, kí ni yóò jẹ́ ń lè súnmọ́. Èmi máa bọ́lẹ̀ láti orí òkè ẹ̀ báyìí, mo rí bọ́dà mi Kọ́lá yẹn àti ọkùnrin tí aláròyé tí ò sí ńgbà kan dòdò. Àsọ̀rọ̀ tó pọ̀ gan bí àmọ́ ìfẹ́ ìwónú wà ń jọ náà. Ẹ̀wọ́n tí mo fi hàn jọ náà ni pé kí ni ó dé tí àwọn onífújì Èkó, Ìjẹ̀bú, inú tí ò kéré jù láyé lọ́yọ́ wà nílẹ̀ Yorùbá, nọ́mbà 1 lọ́yọ́ náà, abẹ́ ẹ̀gbọ́n mi yé, nọ́mbà 1 lọ́yọ́. Ṣùgbọ́n àwọn onífújì Èkó kí ló tán tẹ́ńbẹ́lú àwa Ọ̀yọ́? Mo sọ fún àwọn bọ̀dá wa ńjọ́ náà, inú mi dẹ́dùn pé wọ́n gbé jáde. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ Èkó tẹ́ sọ̀rọ̀ bá tẹ́ sọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀ kó bá sàsùn yìí, ókè tọ́lọ̀ ọba tán náà mi ẹ̀ ní wá mi wá láti kó kẹsàn pé fẹ́ rí mi o. Èyí tẹ̀ ń ṣe yìí, àwọn ọ̀gá wa tá à ń darúkọ, tá à ń bí wá lẹ́rọ̀ wọn, tá à ń darúkọ wọn yìí, kò dìgbà tọ́lọ́run bá tó fi wá hàn. Ọlọ́run ti sọ fún wa pé èèyàn làwa náà, wọ́n sì ń gbọ́ pé lágbájá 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 lágbájá. Alhaji Wasiu Ayinde yìí, bàbá mi ló jẹ́, mo ṣe fún wọn rí, torí stéèjì tí mo kàn tí mo fi ń kọrin tèmi, mo ti kó fún wọn tí ìrìn dẹ̀ mọ́ bí wọ́n já sí lórí ààrẹ tí wọ́n lọ bí wọ́n ní ìsìnkú stéèjì mi rà. Láàárọ̀ ọmọ tí mo bíòdì ń bẹ lọ́dọ̀ wọn ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tí mo sọ pé kán má lò ń gbọ́dọ̀ pọ̀ mọ́ yẹn ní tó ń dín nínú ní tí mò ń dín ní lára tiẹ̀, òun náà ti padà ń dín fẹ́mi náà ikú bàbá òun rèé.
Bàbá ìgbélé, bàbá ìgbélé tí n bá ní kọ́mọ̀ lọ́nà lọ sí mi náà ló ń jẹ jẹ. So ọ̀rọ̀ tí mo sọ fún ọ̀bọ̀dá wáńjọ yẹn ò ní pé aláwọn èèyàn náà kán máa kàwa náà kán máa yìí pé àwa náà jẹ́ gidigidi gidigidi. Kò sẹ́ni tí ó gbàdo mi àfi sì yé kọjá nínú gbogbo àwọn tá à ń darúkọ yìí. Ìfẹ́ sọ̀rọ̀ lọ mẹ́rin ni, ṣùgbọ́n tó tínú mi dùn jù kan ni mo sọ ohun wípé ah, ebe nìkan náà ń dúpọ̀, èèyàn ń tìlú èbó bọ́ ẹ̀yà wèrè ni ẹ̀ tí ì rí ẹ̀ wọ́n á sáré ra tíkẹ́ẹ̀tì ẹ̀ ń dúró dè. Nígbà tó dé, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní nara wọn ra tíkẹ́ẹ̀tì. Ẹlẹ́ẹ̀kejì òun níjọ́ tí Alhaji Àgbà ń sòkú ìyá rẹ̀ ní TV8. Ìjọ àkọ́kọ́ ni asakafula, ìjọ àkọ́kọ́ ni tí mo rò pé ẹ̀ ah, sẹ́nìkan ni ọlọ́lá onípò onígbàwọ́ apọ́nlé tó yìí ọ̀pọ̀ o. Tí ẹ bá rí mi ní ọ̀dọ̀ olórin kan pé mo lọ sí ẹ̀kan bẹ́ẹ̀, mi ò lọ wòran bẹ́ẹ̀ o, mo lọ kọ́ ẹ̀kọ́ ni, mo lọ kọ́ ẹ̀kọ́ ni. Àbíjọ́ tá Alhaji Wasiu Ayinde ń jẹ oyè olórí ọmọọba, mo wọnú ilé ẹ̀, mo wo resort ẹ̀, ṣé music yìí náà kò sóògùn owó, àánú lórí gbà. Àwa náà lè ti rán àánú gbà kọ́lọ́mọjọ wọn ni. Àmọ́ àwọn èèyàn wa ní kẹ́ ẹ bá a bá sọ̀rọ̀. Most of àwọn tó ẹjọ́ ń ṣe tọ́jọ́ ṣèjọba lẹ́nìí, ètí Wasiu Ayinde fi ń jẹ́ Wasiu Ayinde pé àwọn tọ́jọ́ ṣe níjọ́ tí ò sí nǹkan kan, nígbà tán dépò wọn fi Wasiu lẹ̀. Ẹgbẹ́ ìbá mi lẹ́nìí, nígbà tán dépò, àrí mínísítà tọ́jọ́ jìyà tọ́jọ́ pé wọ́n tẹ̀lé Wasiu Ayinde rí, àrí gọ́fìnà tó tẹ̀lé Wasiu Ayinde rí, àrí sẹ́nitọ̀ tó tẹ̀lé rí nígbà tí ò sí nǹkan kan. Bẹ́ẹ̀ nígbà tán débẹ̀, wọ́n ní láti sọ pé Wasiu Ayinde sí àjọ ń bọ̀ ní àwọn tí wọ́n ń bí òrí bẹ́ẹ̀. Nígbà náà wọ́n tìǹtì gíláàsì wọn, ẹ̀ kàn máa pèlè ọkọ̀ lágbájá ní lọ, ó sì wà nú ẹ̀. Èyí tó sì ṣe bẹ́ẹ̀ tó sọ pé ẹ orí rẹ̀ rí wa, ọlọ́mọ bá nǹkan rẹ̀ jẹ́. Èyí tí ò rí wa, ọlọ́mọ bá nǹkan rẹ̀ jẹ́. Bẹ̀tọ́ náà wọ́n sábà fún àwọn náà lẹ̀ nítorí ọ̀nà kò síjọ́ ọ̀nà tèmi ò dúró, ọlọ́mọ bá nù jẹ́. Síbi tí mo gbórin dé o, bẹ́ẹ̀ náà sì rí mi nísìn, ṣé ẹ̀yin náà máa bá mi dúpẹ́? Ìbéèrè tẹ ẹ̀yin sẹ́ béèrè, olórin òkú yàtọ̀ tó lórin ilé. Olórin tó bá ti ń jáde, tẹ́ ẹ bá ti rí pé eléyìí, ẹ ti rí àpẹẹrẹ pé eléyìí ń jáde nínú, ẹ má wo ọ̀rọ̀ ẹ̀, bóyá ẹ kàn wò dúró rẹ̀, ẹ wò jókòó rẹ̀, ẹ ti mọ eléyìí ó jura wọn lọ. Mo dúpẹ́ fọlọ́.
Àti bọ́rin dé ìlú òyìnbó rí.
Alihamdulilayi rabbil alamin. Ìmọ̀ràn mi fún àwọn olórin tí ń bọ̀ lẹ́yìn ò ní pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkọ́kọ́, ká má wò yí pé àwa náà ti ń lo òde dáadáa, àní sọ pé aṣíwájú mà sí mọ́, because problem tó ṣẹlẹ̀ tí mi rí ni pé tó lórin kan bá ń rákò, tó bá ń rákò, tó bá di pé wọ́n mọ̀, tó di pé ó ti wo bóyá àwọn February báyìí, ó ti wá wò pé February yìí o, gbogbo Saturday tó wà ní February, Friday tó wà ní February, òun ti níṣẹ́. Friday, Saturday, Sunday, Friday, Saturday, èmi náà, ah, ta ni jẹ́ Wasiu Ayinde ń bẹ láàyè rẹ̀, èmi náà ń bẹ láàyè mi ni o. No, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé àgbà ni bàbá ẹni abálábà, òun sì ní bàbá fún ni. Tá a bá ti ń ṣàpọ́nlé àwọn àgbàlagbà, ẹ̀rí pọ́lọ́ náà mọ̀ ṣàpọ́nlé àwa náà. Mo rọ àwọn olórin tí ń bọ̀ lẹ́yìn wa, ẹnì yòówù tí ìbá máa kọrin, orin lórin ń jẹ́, ẹ jẹ́ á bọ̀wọ̀ fàgbà. Ẹ má jẹ́ àtorí òní ká bá ọ̀la jẹ́, ẹ sì má jẹ́ àtorí àná ká bò ní jẹ́. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ìmọ̀ràn mi ni pé ẹ jẹ́ kálukú ní tẹríba, kó kálukú sì mọ̀ pé àgbàlagbà ọmọ jẹ́, torí Yorùbá sọ̀rọ̀ wọn pé wọ́n ní báyìí kọ́ ọmọdé lásọ tó kò lè lákìsà bí àgbà. Àgbà tó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti pẹ́ olóòtú. Àwọn ọmọ ìsìn wọ́n lè lásọ jàgbàlagbà jọ ń lọ, ṣùgbọ́n àgbàjọ gbàjọ náà ní nǹkan kan tó fi ju ọmọ èké lọ.
Ọmọ ìlú wo l'Alhaji Wàídí Àkàngbé? Ẹ lọ́mọ Ìbàdàn ni wọ́n, àbí? Definitely, ọmọ ìlú wo l'Alhaji Sikiru Ayinde Barrister? Wọ́n ti fìyẹ pọ́n Alhaji Àgbàlẹ̀, wọ́n ti fọ́ ọmọ ìlú ẹ̀ ní president àkọ́kọ́. Ọmọ ìlú wo ni Sàkáríyà Wọ̀bọ̀rọ̀bọ̀? Ọmọ Èkó ni Sàkáríyà Wọ̀bọ̀, yes. Wọ́n ti fi pọ́n Èkó lé torí pé Èkó náà ni national sì wà. Alhaji tó di Alhaji Marufu tó wà ní Amẹ́ríkà sí Ṣáàdó, àbí? Ọmọ ìlú wo làwọn? Ọmọ ìlú wo l'Alhaji tó wà ní bẹ́ẹ̀ sí Alhaji wa Sensation? Ẹni tí ó bá nílò àká ò lè bá yín gbé. Ẹ̀yin olóòtú, ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀rọ̀ fújì Èkó, ẹ má fi wò ó. Ìdí tẹ̀ fi ní fi wò rè, irú wa ògiri wa ló pàdé lẹ́kọ̀ọ́, irú wa ògiri wa ló pàdé lẹ́kọ̀ọ́. National, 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 national tá à ń pariwo yìí náà ni sáà ń jókòó national. Ó yẹ ká ní ọjọ́ 3 àbọ̀jọ́ 4 nínú ọdún tá a máa máa pàdé pé ókè o, oṣù tí ń bọ̀ yìí o, general national meeting for Fuman. Ibi ìbàdàn la sọ̀nà ẹ̀ sí, Ìbàdàn la gbọ́dọ̀ pàdé, Ìlọrin la gbọ́dọ̀ pàdé, Ìjẹ̀bú la gbọ́dọ̀ pàdé. Ọmọ ní mi nǹkan fújì tọ́lọ́run ti ṣe lé fún tọkọ́ dókòó gbogbo nǹkan fún tí ọmọ ilé ẹgbẹ́ Fuman, tí ọmọ national headquarter. Ẹ má bínú sáà, Ọlọ́run ṣe oore fún onífújì tó pọ̀, gbogbo ẹnu sọ. Ṣé kò sí nǹkan tọ́lọ́run ní pé kéèyàn máa ṣe ní music industry tó jẹ́ particularly Fuji music industry tọ́lọ́run ní pé káwọn èèyàn ó ṣe, àwọn èèyàn ó ṣe. Bọ́lá àti kàǹkà tó tọ́ pọ̀ tó, ẹlòmíì ọ̀mọ headquarter iṣẹ́ tó gbé dání kò mọ́ ọ́fíìsì wọn. Ṣé pàtẹ́ nìkan ọmọ ọ́fíìsì wọn, ó ti wò pé kìtà ló fẹ́ mú àwọn ọ̀gá. Ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn, wọn ò lè mú yàn bíbá wá ṣe kíni, wá ṣe national chairman, national president, kò possible. Ní òjò possible ni pé ìjà wa gangan a challenge wọn pé kí ló dé tá a máa sọnù kíní pé ẹ jẹ́ àṣẹ ọdún, ok, ọdún la lò tán 2024 yìí, èmi ò dead quarter tá a fi parí ọdún yẹn ti pé àjọṣe méjì ní papọ̀. Ìkànnì pè lẹ́nu ọjọ́ mẹ́ta tó pè tí ẹ ti fi ètì àríṣe tí bàbá akọ̀lẹ́ tí àwọn sọ pé ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Àwọn tó ń ṣe president Fuman, ẹ jẹ́ kí wọ́n ká yìn wọ́n, wàhálà náà ń ṣe sóòsù náà fún wọn ni. Tá a bá sì la need the national president láti bíbà yìí, a jẹ́ kí Wàsíù Àyìndé ní òmù lọ́wọ́ àti Kollington Àyìnlá o. Tí Wàsíù Àyìndé àti Kollington Àyìnlá ọ̀bá mú lọ́wọ́, kò lè rí ẹnì kankan. Ẹni tí ò rí Tinubu, tí ò rí gómìnà Lagos State tó lóun ṣe national president, ẹ dákun torí Ọlọ́run, kí ni ṣe? Ẹ má jà ẹ̀mí ọmọ ká máa tanra wa o. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Tí èèyàn tí wọ́n bá máa mú yàn láti bíbà yìí, á tòtò n tá sì fi tòtò ni pé ó yẹ ká ní bóyá 3 3 months a ní national meeting, a ní state meeting gan o kò forí sọrí, because òun kálukú kẹ̀kẹ́ lọ ni, òun kálukú kàn ń ṣiṣẹ́ Barrister yìí ń fi ń lówó, fi ń lọ́lá kan rántí nǹkan kan mọ́, ó sì yẹ ká rántí àtúbọ̀tán. So ẹ má bínú, ọ̀rọ̀ ẹ má lọ́rọ̀ mi pọ̀ o, but tèmi ni wípé ẹ̀yin náà bá wa bá wọn sọ̀rọ̀. Eléyìí ọtí ẹ̀jẹ̀ mọ̀nà fún ọ̀gá wa Alhaji SK Sensation láti kàn jọ kàn pe àwọn èèyàn wọn, àwọn ẹ̀sìkò wọn, kàn finú konú. Tẹ bá wo bọ́n ṣe mú wọn mú nílọrin, bí a first national president wà nílọrin, wọ́n mú níjẹ̀bú, wọ́n mú lẹ́yìn Ọ̀yọ́ State, bọ́n ṣe mú káàkiri nìyẹn. Bẹ́ẹ̀ bá a ṣe mú yẹn náà, ó yẹ ká níbi tá a máa sọ̀rọ̀ ẹ̀sìn, kódà kó jẹ́ a month, kó jẹ́ pé last Thursday of the month or last Monday of the month ńlá ń sọ̀nù kínní yẹn, a bá máa mọ̀ra wa, a bá máa mọ̀ra wa, a bá máa mọ̀ra wa. Fújì pọ̀ o, alẹ́ àkọjá millions o, but níbo la ti ń pàdé? Àníbi la ti ń pàdé. Nọ́mbà tán lè pè mí sí ní 08033.
88 9568, 08033889568.